Ilé-ẹjọ́ ju ọba Aládé sẹ́wọ̀n ọdún 10 pẹ̀lú adé orí ẹ̀. Lóòótọ́ làwọn àgbà máa ń sọ pé orí adé kì í sùn ta, àmọ́ orí adé tí kò bá lùfín nìyẹn o. Orí adé ọba aláyé kan nílẹ̀ Yorùbá yìí yóò sùn ju ìta lọ. Kódà ọgbà ẹ̀wọ̀n ní ibùsùn rẹ̀ lásìkò yìí. Èyí kò ṣẹ̀yìn bílé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú Òsì níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ṣe ní kí orí adé kan, Ọba Adéwálé Sunday Bọ̀bóyè, tí í ṣe ajagun òde tìlú Òde níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ kan náà, lọ́ọ́ ṣẹ̀wọ̀n ọdún 10 gbáko látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó ba dúkìá onídùkìá jẹ́. Kábíyèsí ọ̀hún ni wọ́n fi ẹ̀sùn bíi mẹ́fà kàn lásìkò tí ìgbẹ́jọ́ ìṣẹ̀lẹ̀ náà ń lọ lọ́wọ́ ní kóòtù. Níbàámu pẹ̀lú àlàyé tí ọlọ́pàá agbèfọ́ba Ajíbóyè Babátúndé ṣe nílé-ẹjọ́, ó ní ṣe ni ọba Bòbóyè àtàwọn èèyàn míì tí àwọn agbófinró sì ń wá lọ́wọ́ gbìmọ̀pọ̀ láti hùwà tó lòdì lábẹ́ òfin pẹ̀lú bí wọ́n ṣe mọ̀ọ́mọ̀ ba àwọn dúkìá olówó iyebíye tó jẹ́ ohun ìní ìjọ àpọ́sítélì náà, The Apostolic Church, jẹ́. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé lójú ọ̀nà márosẹ̀ Àkúrẹ́ sí Adó Èkìtì ní Ìgòbà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní nǹkan bíi aago 3 ọ̀sán ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2022 tó kọjá. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan ọba náà ni pé ó bí ọgbà tí wọ́n so mọ́ ṣọ́ọ̀ṣì ọ̀hún yíká wó, ó ba ọ̀pẹ àtàwọn èso oúnjẹ tó jẹ́ ti ṣọ́ọ̀ṣì náà jẹ́, àti pé ó ba pátákó ajúwe ọ̀nà àwọn olùpẹ̀jọ́ jẹ́. Àpapọ̀ iye owó àwọn nǹkan tí ọba aláyé ọ̀hún bàjẹ́ ni wọ́n ló tó mílíọ̀nù 6 náírà dáadáa. Olùjẹ́jọ́ ọ̀hún ni wọ́n ní kò rí àlàyé gidi kan ṣe lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò ní tẹ̀sán ọlọ́pàá lórí ìdí tó fi ṣe bẹ́ẹ̀. Àwọn ẹ̀sùn ọ̀hún ni wọ́n ló tako abala 516 516, 450 451, 249, 249 àti 81 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo àtẹ̀jáde ti ọdún 2006. Àwọn ẹlẹ́rìí mẹ́rin ni agbèfọ́ba kó wá sílé ẹjọ́ láti wá jẹ́rìí tako olùjẹ́jọ́. Ó ní ohun tó jẹ òun lógún jùlọ ni bí ẹlẹ́ṣẹ̀ kò ṣe ní lọ láì jìyà tó tọ́ lábẹ́ òfin. Nínú àwíjàre ọba aláyé ọ̀hún, èyí tó sọ nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ amòfin Adéọlá Káyọ̀dé, ló ti sẹ́kànlẹ̀ lórí gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Lẹ́yìn èyí ló rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ láti ṣíjú àánú wo òun. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Bukola Òjó ní kó lọ́ọ́ fẹ̀wọ̀n ọdún 2 jura gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀sùn kínní tàbí kó sanwó ìtanràn 20,000 náírà. Adájọ́ ní kí ọba Bọ̀bóyè lọ́ọ́ ṣẹ̀wọ̀n ọdún méjì méjì fún jíjẹ̀bi ẹ̀sùn kejì àti ìkẹta, ẹ̀wọ̀n ọdún 1 péré tàbí sísan 10,000 owó ìtanràn ní ìjìyà pé ó jẹ̀bi ẹ̀sùn kẹrin. Adájọ́ ní ọba Bọ̀bóyè tún gbọ́dọ̀ lọ ṣẹ̀wọ̀n ọdún 2 láìsí owó ìtanràn nínú lórí ẹ̀sùn karùn-ún pẹ̀lú ẹ̀wọ̀n ọdún 2 míì tàbí sísan 20,000 náírà fún ẹ̀sùn kẹfà tó jẹ̀bi rẹ̀. Lẹ́yìn èyí ni adájọ́ ṣẹ̀ṣẹ̀ wàá pàṣẹ pé kó tún san mílíọ̀nù 10 náírà, ₦10 million, fún àwọn olùpẹ̀jọ́ gẹ́gẹ́ bí owó gbà má bínú lórí àwọn nǹkan ìní wọn tó bàjẹ́. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.